Welcome, guys, to SMC with Arewa. Please, this is going to be very short. As we all know in Oyo that the Oyo throne is vacant at the moment. While the great king Baba Alaafin Adeyemi just passed away and joined his forefathers. Now, according to the news on social media, according to the Amebo, in Oyo we have two ruling houses which are called Alowolodu and Gbadegeshin or Agunloye or Ladigbolu, ọ̀kan tún pè ní Gbadegeshin, àbí o tẹ bá ti kà níbi kan wọ́n lè tún ní pé Agunlóyè. It is still the same thing. If they mention those three names, it is still the same thing. And Alowolodu. Now, Baba, the Baba that just, you know, that just, I mean, the ex Baba Alaafin, the ex one that just died, is from the Alowolodu ruling house. So the next ruling house that will produce the next Alaafin will be from Agunloye, and which they said 21 princes from that ruling houses are, you know, are surfaced and brought out interest in wanting to be the next Alaafin of Oyo. But this particular man emerged where the kingmakers, or perhaps they say the Oyomesi, the head of the Oyomesi, which is the Bashorun Oyo, who is the head of the Oyomesi. The Oyo, I'm sure you all know who the Oyomesis are. Kí má too long story. So they said láti ọ̀dọ̀ Bashorun, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe, dáyé kí n sọ Yorùbá báyìí. Tán bá ti mú orúkọ tí ruling house yẹn tí wọ́n tán bá ti mú àwọn orúkọ ọmọ oyè wọn jáde wípé àwọn báyìí, àwọn list báyìí ni wọ́n show interest o. Wọ́n mú list yẹn, wọ́n mú lọ bá the kingmakers. And who are the kingmakers? They are the Ọ̀yọ́mèsì, tí Báṣọ̀run dẹ̀ jẹ́ olórí àwọn Ọ̀yọ́mèsì. So láàrin àwọn Ọ̀yọ́mèsì yẹn ni wọ́n ti máa ṣe kíni, wọ́n ti ṣe example, wọ́n máa study critically gbogbo àwọn list àwọn èèyàn tí wọ́n kọ ránṣẹ́ sí wọn. Wọ́n máa study ẹ̀ critically. Ẹ̀ ṣóyè yín, èyí tó bá yẹ kán dáfá sí, wọ́n á dáfá sí, tán máa fi ṣe kíni. Ọ̀yọ́, head of the Ọ̀yọ́mèsì Báṣọ̀run ṣáà ló máa announce pé ok, ẹni yìí ní fámú, ẹni yìí la fẹ́, ẹni yìí ní òṣùpẹ́ òun ló ga sókè. So wọ́n ní this particular man is very close to the Bashorun, and I think the Bashorun has been given signal, that is, Bashorun yẹn ti ń fì sí ọ̀dọ̀ ẹ̀. So it is very likely kó jẹ́ ẹni tí yóò jẹ́ Aláàfin of Ọ̀yọ́. Òun là ń wò ní ojú máwòrán yìí o. Now, there has been a lot of comment about this particular baba, that it seems old compared to the age the last Aláàfin was when he ascended the throne, compared to the age that this man, that the family, the ruling house should produce younger princes, not àwọn àgbàlagbà. Láì ṣe pé bóyá ìyá mọ̀ pé Ìbàdàn la mọ̀ pé wọ́n máa ń fi àgbà fi jẹ oyè nìbàdàn, ṣùgbọ́n tẹ bá wo iye ọmọ ọdún tí bàbá Aláàfin tó gbéṣẹ̀ tí wọ́n wà nígbà tí wọ́n jọba, àwọn daddy tá à ń wò yìí, wọ́n jù wọ́n lọ fíìfíì. Ìpè káwọn ruling house Gbádégẹṣin o, kí wọ́n mú orúkọ àwọn ọmọ oyè tó jẹ́ àwọn ọmọ tó yẹ pé wọ́n sì young, so that wọ́n bá lè ṣe kíni, wọ́n bá lè pẹ́ lórí ìtẹ́ bàbá ńlá wọn. Àbí ìgbà tán dẹ̀ wá sọ pé Báṣọ̀run báyìí o, ó ti ń fì sọ́dọ̀ máàní yìí báyìí, báwa la ṣe fẹ́ ṣe? Èyí tá a rí gbọ́ tá a rí kà nìyẹn, já tẹ̀síwájú o.
Thank you so much, Davia Sotun. My name is Tao Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. Anytime I'm facing camera, it's all about real estate. There is no doubt that a tip of information is powerful enough to turn your world of liability around into global asset. Information is wealth. Information is key. Show me a man that trades with information, then I will show you a lot of package ahead of him in the future. His life will never be based on regression. His life will be always progressive and productive. Investment into real estate will never, never go wrong. And real estate investment is anchored on opportunities. Seeing an opportunities without making use of it is like a man watering a field without seed. All what the man will have at the end is not an harvest, but an erosion of value.
But seeing an opportunities and integrating it with action without any form of procrastination is like a man watering a field with seed. All what the man will have at the end is not an erosion of value, but a huge harvest, suitable not for him, but for his generation and generation yet unborn. Permit me to introduce to you this our noble estate called City Edge Estate, Isheri Riverview area. The land is bounded with Lagos State and Ogun State. Our City Edge Estate to Alausa Secretariat is just on 15 minutes drive. To Murtala Muhammed International Airport is less than 30 minutes drive. This is a very good opportunity for you to come and buy into this property. How much I will sell a plot of land at City Edge Estate is 3 million naira. And there is a room for installment payments, but with a terms and condition attached to it. And if you can buy 6 plots, we give you 1 plot free. And all thanks to those that first bought from us during the official launching of this noble estate. I want you to come and buy with us at City Edge Estate because it's an investment that will never, never go wrong. City Edge Estate is at Opic Riverview area, Isheri, Olofin, and Ogun State. It's a place how we want to stay that you also will want to stay. Because of what here at PS Homes and Property is teaching ourselves first, making ourselves a beneficiary and others that comes to us. I have my estate there as well, and I want you as well to have your house with me. Thank you so much.
Let's move on. Pastor Tunde Bakare, we all know him as show interest and even purchased the APC presidential form, which cost a whopping sum of 100 million naira. You are kúkú má ẹ kú gbọ́ mi dáadáa o, Pastor Tunde Bakare purchased the APC presidential ticket that cost 100 million naira. A pastor. When I saw it, I was first of all shocked. You know, shock. You know that shock is always carrying me. Shock mọ, shock ò pẹ́ sí tèmi. Shock kọ́kọ́ gbé mi pé, eh o, pastor, àbí mi ò rí nǹkan tí ń gbọ́ dáadáa ni. Pastor ra fọ́ọ̀mù 100 million naira. In fact, the list, even Amosu has even showed interest in becoming the president. The people that has purchased that APC ticket, they are more than 10 now. Calculate the amount. In fact, APC, they are just cashing out too. They are cashing out really with this price of their form. Oh. Ew. If a pastor, wait, you know, what really pissed me off was that we all know, even tẹ́ ẹ bá bímọ lẹ́ni, tẹ́ ọmọ yẹn bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá bí ọmọ yẹn gan máa sọ pé Túndé Bákàrè ò lè, APC ò lè mú un débi wípé bóyá àwọn èèyàn fẹ́ dìbò fún, débi pé ó fẹ́ jẹ president, kọ́mọ̀ kó jẹ local government chairman kò lè wọlé, ká má wàá sọ odidi president ló fẹ́ lọ jẹ. And which he knows quite all right. His people will know quite all right. It is even absurd to be thinking, I mean, the likes of Tunde Bakare will be contesting with the likes of Tinubu that is also interested in this, which happens to be the leader of the same party in which Tunde Bakare is, in which he went to purchase the form from. You know, there are a lot of top, top, top politicians that has, purchased that same ticket that is also interested in that position, in which Pastor Tunde knows. And then he went to show it, to use money. I'm sure there are people in his church that have not eaten. There are a lot of people tó máa wà ní church ẹ̀ tí wọ́n ti róúnjẹ jẹ, that cannot even afford to feed themselves. Èmi máa wà ní church ẹ̀ tí ò níṣẹ́ lọ́wọ́. Kí pásítọ̀ yín kó wá ṣe kíni nígbà tẹ́ ẹ dáwó tithe, tẹ́ ẹ dá gbogbo ẹ̀ tán, kó ṣàjọ, kó wá ní òun lọ ra fọ́ọ̀mù 100 million naira tó mọ̀ wípé òun ò lè wọlé. Ìgbà kan máa pín lọ́fẹ̀ẹ́ pé ọ̀fẹ́ ni, pé free, pé ticket yẹn free ni, Túndé ò lè wọlé. Kó o dẹ̀ kó àdúrú owó yẹn kó o lọ dànù. It's just like kéèyàn kọ́ lọ bu omi sínú, kéèyàn bu omi kó lọ máa pọnmi sínú kànga láì ṣe é dì, láì ṣe é pè, kó lọ máa pọnmi sínú kànga. Bẹ́ẹ̀ ló ṣe rí lójú tèmi. Because Mr. Pastor Tunde will know that he cannot enter, he cannot win. How he now went to waste that money 100 million naira. He went to go and purchase the ticket, which he knows that he will not win. How do these people, is it that, I look at all the people that have been purchasing that phone and I'm like, is it like, ó dà pé APC ń ṣọdún owó? It's just like these people are just, they are just celebrating. It's more like a money festival. Bí pé kéèyàn máa ṣọdún owó lèmi kà sí. Àwọn tó ti ra ticket wọ́n ti lé ní 20 báyìí. Wọ́n ń ṣe ọdún owó. Ẹ máa wo nǹkan táwọn politician yẹn fojú wa rí o. Wọ́n kàn mú wa ní mugun ni o. Láàrin ara wọn, they are all having fun ni o. Wọ́n ń fowó ṣeré ni, mọ̀ kéèyàn máa fowó ṣeré. Wọ́n ń fowó ṣeré ni, wọ́n kàn, wọ́n jayé wọn. It is like they are just catching fun. They are catching trips with all these things that they are doing. At the expense, at the detriment of the citizens. They are catching trips within themselves, in their campus. They are just catching trips. Kéèyàn máa ṣọdún owó lèmi kà sí. Nǹkan tèmi rí sí nìyẹn. Kí pásítọ̀ lọ máa ra fọ́ọ̀mù nígbà tó mọ̀ pé òun máa lose. It is an automatic lose, automatic failure. And then he went ahead. Money that he would have used to better some better. Shebi Wema Bank is still saying that he collected loan to build that church. He pack all the, you people that are going to his church, he pack all the tithes and offering. You are crying there every day that you don't have money to eat. Your pastor has carried the money to go and buy form of something that he knows that it is an automatic failure. It is an automatic failure. He could not use that to better people, to establish companies, industries, to help his congregation. Ó lọ kó owó, ó lọ gbé bọ́kẹ̀tì omi, ó lọ dà sínú kànga Mr. Tunde Bakare. Ní nǹkan tó mọ̀ pé ò lè wọlé. Gbogbo àwọn tó ń ra fọ́ọ̀mù, gbogbo yín ẹ mọ̀ wípé ẹ ò lè win. Ẹ dẹ̀ ṣe kí ni, ẹ dẹ̀ ń da omi yẹn sínú kànga. Ẹ ń ṣe kí ni, ẹ ń ṣọdún owó. APC ń ṣọdún owó. Politician ní Nàìjíríà gbogbo wọn ń ṣe ọdún owó. Kákọ̀sí APC wọ́n ń ṣọdún owó. Wọ́n ń ṣe ọdún owó. Wọ́n ń fi gbogbo àwa tó kù, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Nígbà tó ń ṣe pé dídìrán ni wá. Wọ́n kàn ń fi wá ṣe yẹ̀yẹ́ ni, wọ́n ń gbádùn life wọn lọ ni. Ọdún owó ló ń ṣe. Because lójú wọn it is a chicken change. Kò yé yín, chicken change ni. It's just like paper. Nínú tíyàn bá bu spoon, kíyàn ní kànga owó, kíyàn bá bu ṣíbí, just one teaspoon ní 100 million yẹn nínú owó tí gbogbo wọn ní, nínú owó tán máa kó jọ, tán máa kó jẹ, tán máa kó mì. So it's just a little, that 100 million, the way it is a big money to us. In fact, the salary of that position in which you are purchasing the form from in 4 years is not even up to that 100 million. And yet you all are rushing into it to purchase the form because you people don't really need it. It's just a chicken change. Ẹ̀ ń ṣọdún owó ni. Abẹ́ máa rí nǹkan báyìí. Nígbà tí pásítọ̀ náà tún wá ló ń tẹ̀lé àwọn politician lọ́ máa ṣọdún owó. Ẹ rí i pé tiwa ti bá wa báyìí. Ẹ rí i pé tiwa bá wa báyìí. Ta ni wọ́n ń tàn àbí wọ́n ń tan ara wọn? Pastor Tunde Bakare. Pastor Tunde Bakare. Some people in your church are trekking up and down. Wo. Some people are borrowing money to enter motor to come to church and borrow. Some people are even borrowing money to be paying tithes. You don't know. Some people are borrowing money. Some people are using their last card to pay tithes. Tithe and off to pay offering. And they will trek home. You gather everything, finish. You went to go and throw it away because the money is too much. You don't know what to do with it again. The money is just too much. You decided to join race. You are catching fun. Abẹ́ rí nǹkan báyìí. Eléyìí surprise mi o.
Oh my gosh, where are my classy women? You see, I need to clear my throat. You see these collections here? They are hand beaded lace. I mean, carefully designed hand beaded lace. You see, these ones will blind your enemy. Eh? Mommy, daddy, is your anniversary coming up soon? Your big wedding day or your birthday? This one you turn you to a newborn baby. You'll be looking sweet 16 while you are blinding your enemies like that. Eh? Hey. They are not for small babies, so these ones are for mummies, women, that knows fashion. So what are you waiting for? You deserve that special glow.
on your special day. See ya.
Move on. I'm sure we all know Senator Yayi. Senator Yayi came out and started crying. Abẹ́rẹ́ ẹlẹ́kún egbére asunkún rojọ́ ilé ló ń tú. Ẹlẹ́kún egbére Senator Yayi. He has served in Lagos State for 8 years as a senator. 8 good years. Suddenly, he just announcement that the man is originally from Ogun State. You know, now I'm starting to understand the reason why Balogun Abiola, you know that man that is always attacking Tinubu then, that always attack the Oba of Eko, Ọba Èkó ńgbà yẹn, man ní Abiola yẹn, Tápà yẹn, tó máa attack wọn yẹn. Mo ṣe understand why tó ṣe wà after pé kí àwọn tó bá jẹ́ ọmọ Èkó nìkan máa fún ní position l'Ékòó. Yayi ọmọ Ogun State ni. Nígbà tó ti serve as senator ní Èkó ní 8 good years, ó bá tún gbéra, ó gba Ogun State tó ti wá lọ, ó bá ń díbọ́ fún wa wípé àwọn youth, the youth gathered money and bought him a form in Ogun State to serve as a senate after serving 8 good years in Lagos. Is it because he was so good, he transformed Lagos, he performed excellently, is the reason why those youths, which we all know is a lie, gathered money to buy him a form of 20 million naira that he should go and serve in his hometown in Ogun State? Because ó ti di, the reason why is because ó ti di oyè ìdílé ẹ̀. Oyè ó ti di oyè ìdílé ẹ̀, wọ́n bí mọ́ ọ ni, tó yẹ yín, wọ́n bí oyè yẹn mọ́, àfi ṣe òun nìkan ni, because òun nìkan ló gùdù jù. You served 8 good years, ó wá ń ké ẹkún egbére. We all know it's a lie. No youth gathered money to buy something. How can youth that they are, unless those youth, is a lie. I cannot, I don't even want to, you know, give it the benefit of the doubt. Maybe it is true that a youth will gather money to buy him a form. Is a lie. Is a big lie. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. He's now crying, acting surprised, you know, crying as if, oh, he was moved in tears that, I was awarded with this kind of thing that because I performed, people gathered money to buy me a form to continue my good work. He was now crying as if pé rárá o. Abẹ́rẹ́ nǹkan báyìí, ó wá ń díbọ́. This man will be a very good actor. Nollywood should reach out to this. They should employ him. Ó máa good gidi gan ni. Dino Lamari tó máa ń díbọ́ eléyìí, ó tún eléyìí act. Yayi is a good actor. They should employ him. He's going to exceed excellently in being an actor. He's very, very good. The way he acted that scene at all, the way tó ṣe act scene yẹn, if you are not very shaken, you will believe it o. The way he acted that scene is very good. He would. They should employ him. He should venture into being an actor. He's going to make it really, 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 really good. He's going to make it. He's very good when it comes to acting. Acting scene tó ṣe yẹn ó good gidi gan ni. Ó wá ń ké ẹkún egbére. Àwọn youth kan gather owó, wọ́n ra fọ́ọ̀mù ₦20 million form fún kó lọ kó tún lọ ṣe senator ní Ogun State lẹ́yìn tó ti ṣe 8 years ní Lagos State, nítorí pé ó ti di oyè ìdílé ẹ̀. Ó ti di oyè ìdílé ẹ̀, ó ti di oyè àbísọ ẹ̀, òun ni wọ́n seat yẹn, òun náà, nítorí pé ó good gan ni. Abẹ́rẹ́ bó ṣe ṣe Èkó, ó perform gidi gan l'Ékòó ni. Yayi, Senator Yayi, he transformed, he worked excellently in Lagos. He was very good. Kò kówó jẹ, kò embezzle owó, good gidi gan ni. Òun náà ṣe tún lọ gbé lọ pé kó tún lọ ṣe tògùn State. Abẹ́rẹ́ rí nǹkan báyìí, abẹ́rẹ́ rí, ẹbẹ́ màrá àwọn uncle yẹn, àwọn brothers yẹn tó ń pera wọn ní politician. Abẹ́ màá rí gbogbo film trick tí gbogbo wọn tó ń bára wọn ṣe. Bóyá dídìrín náà tiẹ̀ wá ṣé tábà tiẹ̀ wá ń dákẹ́ fún wọn náà. Does that mean they are like the exactly what do these people take us for? Jokes apart, what exactly do these people take us for? This one will come out and start acting, the another one will come out and start acting. Wọ́n kàn fi ìlọ̀kulọ̀ máa lọ̀ wá bẹ́ẹ̀ ni pé dídìrín ló ń pè wá. So in this one eyes now, he has performed excellently in his eyes now. Which youth is buying you form? Òun tó ara ẹ yí, Senator Yayi, òun tó ara ẹ. Uh-uh. Are you the only one? Are you the only one? Ew. You cannot even leave that post for a younger generations to take over. You've done 8 good years. You've served 8 good years. 8 years. That is not enough for you. You carry your bag and go to Ogun State to go and do another one there. Is it only you? Ṣé wọ́n nìkan ni?
There are no youth again that can perform. There are no other people again that can perform. It is only you. If it is the way other people are doing it, you will not see that position in that 8 years in Lagos. It is not your fault. You are from Ogun State, yet you are serving in Lagos State because àwọn ọmọ Èkó, ṣe mọ̀ pé àwọn ọmọ Èkó ń gbà mí, wọ́n gàn gbà mí, wọ́n lè kò ṣóye yín. Mo ṣe, I'm understanding why all those things that Abiola used to say, that Mr. Abiola Tapa. Mo ṣe understand what he meant by like Lagosians should hold. If you are from Ogun, hold position in Ogun. If you are from Lagos, hold position in Lagos. Yes, we are all Yorubas. But now I reason why he's saying that. To some extent, it's correct. Because if Lagos people did not allow this Yayi now to serve 8 years, he will not go back to Ogun State. Now you say he wants to go and serve again in Ogun State. Maybe after finishing from Ogun State, he will cross over to Oyo State. After crossing in Oyo State, he will go to Ekiti State. The reason is because ó ti di oyè ìdílé ẹ̀. Ó ti di Senator Yayi, ó ti di oyè ìdílé ẹ̀, òun ló ṣe máa ṣe bẹ́ẹ̀. Ó ń ṣe káàkiri because he's the only one. Nobody else is existing to perform again. It's only Yayi. When he finish from Ogun, he will still go to Oyo. From Oyo, he will transfer to Osun State. They will be buying him form everywhere because he's very, very good. Because he's very good at his job. Ó dẹ̀ tún wá di oyè, ó ti sọ oyè yẹn di oyè ìdílé ẹ̀, abẹ́ máa rí nǹkan. Thelma's Place is back and better. This time around, they are back with juicy and juicy offers. Thelma's Place, a place where you can get your beautiful jalabs and abayas, brand new 18 karat, 22 karat gold. And they offer a very flexible payment plan to suit your need. To Arere o, Thelma's Place is currently running 20% on all their jalabs for Ramadan. 20% on all their jalabs and abayas for this Ramadan period. Quickly call them to contact to buy your own before the Ramadan finish you. Beautiful abaya styles, beautiful jalabs for the men. Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? They are currently running a 20% promo for Ramadan. Beautiful jalabs on all their jalabs and abaya for the women as well. Beautiful designs. Buy for yourself, buy for your husband. Ẹ wá ra àbáyà o, ẹ wá ra jàlábíà fọ́kọ yín o, ẹ wá ra àbáyà fún ìyàwó yín o, fún Ramadan, fún ìtúnú ààwẹ̀ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ o, lọ́dọ̀ Thelma's Place o. Ṣe fẹ́ sí ẹ, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ẹ̀ ṣáà rọ̀ lọ́dọ̀ Thelma's Place sẹ́. Gbogbo gold wọn tuntun ní o, brand new làwọn ń ta ọ̀ṣàrà, brand new ní tí ẹ rọ̀bà o. Àwọn ò kí ń ta àlòkùn góòlù o. Payment plan yìí wà ńlẹ̀ o, san díẹ̀díẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Beautiful, beautiful ones. Is it dog chain? Is it all those big, big Cuban chain that you want? Men jewelries, men design. These are men design. Beautiful turkey gowns, turkey wears. They have it all in Thelma's Place. They have everything that you want. And the gram tẹ́ ẹ fẹ́ kí design yín kó jẹ́. A lot of beautiful design ni wọ́n ní. Ẹ tún lè customize design yín gan. You can customize your design. You can sketch it and they will bring it out for you. Men jalabs as well. Men beautiful jalabs. They have it all. They deliver worldwide. They are currently running a 20% Ramadan promo. Just order. Beautiful designs ni wọ́n ní níbẹ̀ o. Ṣe fẹ́ sí irú àwọn jewelry, irú àwọn gold design wo lẹ fẹ́? Bá oríṣiríṣi ni wọ́n ní. A lot of beautiful, beautiful gold. Ṣe bẹ́ẹ̀ ń rí? Ẹ choose èyí tẹ́ bá fẹ́. Tẹ́ bá ní design yín, kẹ́ ẹ send ẹ̀ sí wọn. Kẹ́ ẹ send gram tẹ́ ẹ fẹ́ kó jẹ́. Beautiful and beautiful styles, jewelries. They are pure new gold, pure gold, not second hand, not used one. Pure gold, beautiful designs. Just send your design to them. Pick the gram you want it to come in. Their payment plan is the best. Ti gbọ́ yẹn o.
To contact Thelma's Place, call or WhatsApp them on +1 347 279 2078. You can call or WhatsApp them. They deliver worldwide. You can also contact them on Instagram and on their Snapchat handle as well. Or you can contact me to get their contact. Thelma's Place, golden taste of quality.